Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy.
Gbogbo àwọn àgbàlagbà ọlọ́run jẹ́ ọlọ́run.
لقلبي أو لساني.
Àmín kọ́ wá jẹ́ mẹ́ta mẹ́ta. Àmín.
آمين.
Àmín. Àmín.
Àwọn bàbá ní ká papọ̀ pé a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
Alhamdulillahi rabbil alamin, arrahmanir rahim, maliki yawmiddin.
الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين.
Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa ashabihi wa sallim.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
Àmín.
آمين.
A dúpẹ́ púpọ̀ fún Ọlọ́run.
الحمد لله.
Àyàn Nabi Muhammad.
صلى الله عليه وسلم.
Olúwa jọ̀ọ́ jàre, inú oṣù Ramadan la wà yìí.
عافاكم الله.
Oṣù ìkẹ́ ìgẹ̀. Anabi Muhammad sallallahu alayhi wa sallam ó wá pín àlùbáríkà tí ń bẹ nínú Ramadan sí mẹ́ta.
الله عليه وسلم. نعم.
Alákọ̀ọ́kọ́, awwalu Ramadan magfira, mẹ́wàá àkọ́kọ́ nu Ramadan àforíjì ni.
عافاكم الله.
Wa awsatuhu rahma, àárín Ramadan mẹ́wàá tẹ́lẹ̀ kejì ìkẹ́ni ìgẹ̀.
صلى الله عليه وسلم.
Ẹ̀wá rẹ́lẹ̀ kẹta tá a wà lọ́wọ́ rẹ̀ yìí, òun ni itikun minan nar.
الله عليه وسلم.
Ẹ̀sìn Yorùbá nábì.
حبيبي حبيب الله طه محمد.
Sallallahu alayhi wa sallam.
حبيبي حبيب الله طه محمد.
On behalf of the contact committee of the proposed Muhammad Kamaluddin University, we welcome into our midst the Executive Governor of Kwara State, His Excellency Madam Abdurrahman. On behalf of the first Vice President of Ansar Islam Society of Nigeria, Alhaji Yusuf Eliloke, we welcome into our midst the number one citizen of Kwara State, the Executive Governor of Kwara State, His Excellency Malam Abdurrahman Abdulrazak. On behalf of the General Manager of Ansar Islam Society of Nigeria, Samatu Sheikh Abdulkadir Muhammad Kamaluddin Abibulai Musa Al-Arabi, we welcome into our midst the Executive Governor of Kwara State, the Executive Governor of Kwara State, His Excellency Malam Abdurrahman Abdulrazak. On behalf of the chairman of this occasion, Malam Soli Mustafa, the Turaki of Ilorin, we welcome into our midst the Executive Governor of Kwara State, His Excellency Malam Abdulrahman Abdulrazak. Gbogbo ìlú, lórúkọ ìgbìmọ̀ amúṣẹ́yá fún ilé ẹ̀kọ́ fásitì tí ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀ yìí tá à ń pè ní Muhammad Kamaluddin University, lórúkọ kọ́mítì yìí ìlànà kí ọlọ́lá wa, à ń kí gómìnà wa, à ń kí number one ọmọ ìpínlẹ̀ Kwara, Gọ́fúnà Abdulrahman Abdulrazak.
Lórúkọ ẹni tó jẹ́ igbákejì ààrẹ àkọ́kọ́ fún ẹgbẹ́ Ansarul Islam Society of Nigeria, Alhaji Yusuf Ilélókè, lórúkọ wọn à ń kí the executive governor of Kwara State, Malam Abdulrahman AbdulRazaq, sáàrin wa. Lórúkọ ẹni tó jẹ́ general manager tí wọ́n jẹ́ Alhaji àgbà tòní, tí wọ́n sì jẹ́ aláṣẹ àti olùdarí lápapọ̀ fẹ́gbẹ́ Ansarul Islam Society of Nigeria, bàbá wa Samatu Sheikh Abdulkadir Muhammad Kamaluddin Abibulai Musa Al-Adabi, òun là ń kí the executive governor of Kwara State, His Excellency Malam Abdulrazak Abdulrahman Abdulrahman Abdulrazak. Chairman lọ, wọ́n lọ kí gómìnà wa sórí ìjókòó. Chairman àti àwọn committee wọ́n lọ kí gómìnà wa sí orí ìjókòó. Nígbà tí gómìnà wa dé yìí, nígbà tí gómìnà ti wọlé sáàrin wa, gbogbo ètò ti yí padà. The first vice president of Ansarul Islam Society of Nigeria is paying homage to the executive governor of Kwara State, Malam Abdulrahman AbdulRazaq. That is Alhaji Yusuf Ileloke, the first vice president of Ansarul Islam Society of Nigeria. Baba is paying homage to the executive governor of Kwara State, His Excellency Malam Abdulrahman AbdulRazaq. Ẹni tó jẹ́ igbákejì fún ààrẹ gbogbogbò fún ẹgbẹ́ Ansarul Islam Society of Nigeria, Alhaji Yusuf Ileloke, àwọn ẹlẹ́rìí tí wọ́n ń kí gómìnà fún àbọ̀ sáàrin wa. Mo sọ fún wa pé ìgbà tí gómìnà ti dé, nǹkan yí padà. Nígbà tí gómìnà ti dé, ìjókòó tí a jókòó lé ní ìjókòó mẹ́ta ni dákúnjá gbọ́rọ̀. Ìjókòó mẹ́ta òun ni ìjókòó tá a jókòó bí ilé ni. Ìjókòó àkọ́kọ́ òun ni ká gbọ́ wá sí. Ìjókòó ẹ̀kejì òun ni ká ṣàdúrà fúnra wa. Ìjókòó ẹlẹ́kẹta òun ni ìtọ́lọ́hún fi lélẹ̀ fún wa yìí, ilé ńlá tọ́lọ́hún fi lélẹ̀ fún wa yìí, yunifásitì, ilé ẹ̀kọ́ gíga tọ́lọ́hún fi lélẹ̀ fún wa yìí. Ẹ dákun tó lọ lọ́wọ́, ẹ jẹ́ kí gómìnà gbọ́ ẹ tá a fẹ́ sọ yìí dáadáa. Ẹ dákun tó lọ lọ́wọ́, àsìkò tá a wà yìí, àsìkò tí I need the attention His Excellency the Executive Governor of Kwara State. Ohun tá a gbé wá síwájú wọn rèé, Mohammed Kamaldeen University rèé. Láìpẹ́ ayọ̀ proposed kò ń bẹ̀, ayọ̀ proposed kò ń bẹ̀. Láìpẹ́ pẹ́ yìí yóò di tá a sì sọ lórí ẹ̀, tá a sì bẹ̀rẹ̀ sí ni máa pè ní Muhammad Kamaluddin University, inshallah. Gómìnà wa yìí, gómìnà mẹ̀kúnnù ni wọ́n. Ibi tí wọ́n bá lọ, wọ́n yìí sọ̀rọ̀ kí wọ́n máa mú un sẹ́, kí wọ́n máa mú kí wọ́n á sọ̀rọ̀ kí wọ́n ní òrí bẹ́ẹ̀ mọ́. Àà kì í ṣẹlẹ̀ sí wọn. Níjẹ̀jọ́ mo tó wájú wọn báyìí náà ń jẹ̀jọ́ nílé ọba, ní mọ́sálásí jimá nílé ọba. Èmi náà lọ́lọ́run ní kí n anchor program níjẹ̀jọ́. A sì sọ fún wa pé a fẹ́ ṣèfilọ́lẹ̀ Majlis for Sadaka, Zakat and Waqf in Kwara State. Gómìnà ló launch rẹ̀ fún wa níjẹ̀jọ́ pẹ̀lú òbítíbitì owó ₦10 million. Lẹ́nìí lẹ́nìí, ohun tá a gbé wá síwájú gómìnà rèé. Ọ̀pọ̀lọpọ̀ yunifásitì tá a ti lọ, àwa ni contact committee fún yunifásitì yìí. Ọ̀pọ̀lọpọ̀ yunifásitì tá a ti wá lọ, wọn à ní tá a ní, wọn à ní táwa ti ní yìí, wọ́n sì ti gba license, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní operate.
Bọ́lá wọn ṣe wá ṣàánú tiwa náà, kò sì ti ń dá wa dúró. Owó ni owó tí wọ́n ní á ní ní báńkì ìní ń dá wa dúró, tí gbogbo ọmọ mùsùlùmí tí wọ́n fi rọ́ wá síbí yìí, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa kẹ́kọ̀ọ́ wọn lọ. Inú wa tó wípé bá a ṣe rí gómìnà láàrin wa nírọ̀lẹ́ yìí, bùkátà wa ti bí ẹsẹ̀ ámì. Bùkátà gómìnà náà, Ọlọ́run pa bùkátà gómìnà náà bá a ti péjọ yìí, Ọlọ́run bí ya bùkátà gómìnà náà. Ẹ sàmì dáadáa. Honourable Zakari Funsho Yusuf, Zakaria Funsho Yusuf Ileloke in the post ẹjọ́ sagbátẹrù ètò yìí. Orígun tá a wá dé yìí, orígun tá a dé yìí, mo láyọ̀ láti ké sí Honourable Zakari Funsho Yusuf. Distinguished ladies and gentlemen, may I invite to this podium the host of today's occasion, chief host, the chief host for today's occasion, a person of Honorable Zakari Funsho Yusuf Ileloke. Let us listen to him. Let us listen to his brief speech. I'll call it brief because we don't have much time to spend. You're welcome.
Thank you so much. Sallu ala Nabil Kareem. Takbir. Takbir. Àwẹ̀ ń gbòyìn o. A kí gómìnà wa, lídà wa, Malam Abdulrahman. A kí ọba ìlú Ìlọrin àti gbogbo àwọn agbègbè rẹ̀, Alhaji Dr. Ibrahim Zulu Gambari Sheikh. A kí, ẹ ṣeun, a kí chairman ìjókòó ni, ẹ̀gbọ́n mi àgbà, ẹ̀gbọ́n mi àtàtà, Turaki Ìlọrin, Malam Saliu Mustapha Sheikh. A kí Khalifa wa, Sheikh Abdulkadir Muhammad Kamaldin Habibullah Musa Al-Adabi. A kí chief missioner wa, Sheikh Abdulmumin Hanafi Yusuf Ayara. A kí àwọn bàbá wa, the first national vice president, Engineer Saliu Yusuf Ileloke. Láì má gbà yín lásìkò, bí oṣù 4 5 sẹ́yìn, àwọn committee ti yunifásitì yẹn, Muhammad Kamaldeen University, tó jẹ́ pé Ansar Islam Society of Nigeria ni wọ́n ń ṣe project yẹn, wọ́n wá sí Abuja láti wá ṣe screening àwọn committee wọn. Mo ṣe pàdé wọn ní airport nígbà tí wọ́n wá. Kódà mo tẹ̀lé wọn lọ nígbà tí wọ́n lọ sọ́dọ̀ àwọn DSS, tí wọ́n lọ ṣe clearance láti gba license fún university wa. Alhamdulillahi, fọjọ́ òní, inú àwẹ̀ la wà, university náà sì la wà yìí. Ẹ sì rí i pé university òun ó ń dúró báyìí, kì í ṣe pé wọ́n ń pè ní proposed university, but wọ́n ti mú mi round gbogbo university lẹ́nu. Mo ti lọ sí Faculty of Science, òun lẹ́ ń wò wájú yìí, electronic library wọn ni, Faculty of Entrepreneurship ni, kódà wọ́n ní hospital. So alhamdulillahi, screening yẹn wọ́n ṣe screening ṣe bọ̀. Nígbà tí mo wá sí ilé níbi ọ̀sẹ̀ 3 sẹ́yìn náà ni national vice president wọ́n sọ fún mi pé kíní kan ṣẹlẹ̀ tó bà wọ́n nínú jẹ́ púpọ̀.
Ní bàbá, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní screening táwọn wá ṣe l'Àbújá tó wà successful, ipe wọ́n ti issue license fún àwọn universities, pé wọ́n sì issue license fún Ansar Islam, fún Muhammed Kamaldeen University tẹ̀ wà ń bẹ̀ nísìn. Wọ́n ní tínú òbí bá bàjẹ́, inú ọmọ ò lè dùn. So kìíní ẹ̀ ó wá fún mi ní concern púpọ̀. Àgbà tí mo sì wá rò, mo wá rò pé ah, gbogbo àwọn èèyàn tá a ní tó jáde láti ìlú Ìlọrin pẹ̀lú gómìnà wa, gómìnà mẹ̀kúnnù tá a ní ní àsìkò yìí, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, títí àwẹ̀ tá a mú ká tó mú àwẹ̀ tó ń bọ̀, á rí license òun gbà. Takbir. Ní ṣókí, ní orúkọ iléeṣẹ́ mi tí mo jẹ́ general manager yẹn, Nice Corporate Services, ní orúkọ alága iléeṣẹ́ mi, Alhaji Awal Lawal, Sarkin Sudan Gombe, a fún Mohammed Kamaldeen University ní ₦10 million. Kò tí ì tán bẹ́ẹ̀ o, because ₦200 million la need. Àwọn ọ̀rẹ́ mi wà tí wọ́n ti contribute owó, wọ́n ti fún wa ní donation wọn náà. Kódà owó wọn, wọ́n ti already san sínú account Ansar Islam báyìí, mo ní alert lọ́wọ́. Malam Aminu Shehu ó fún wa ní 500,000. Malam Saheed Adelanwa, ọmọ Ìjẹ̀bú lòun, òun náà fún wa 250,000. Chief Bosun Ariyo, Christian ni o, Christian Chief Bosun Ariyo tó fún wa 250,000 pẹ̀lú Mr Olúmùkú Balógun, òun náà tó fún wa ní 100,000. Òun yẹn wà nínú àkáǹtì Ansar Islam báyìí. Ẹ ti rí? Ok. Alhaji Habib Okunola, akọ́sí of Yorùbá land, ọmọ Ọ̀yọ́ lòun, òun náà fún wa ní 500,000. Lágbára Ọlọ́run, lágbára Nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, license àrígbà iléèwé gíga yìí á open ẹ̀, Kwara ó jèrè ẹ̀, gbogbo èèyàn wọ́n sì jèrè ẹ̀ ní gbogbo àgbáyé. Takbir, takbir! Kọlọmọsàgbà kọlọmọlọlẹ ẹsẹ ẹsẹ wọ́n.
Ẹ gbọ́dọ̀ tóbi. Àwọn ti máa wo ìyá o. Ẹ gbọ́dọ̀ tóbi dáadáa. Irun mọ́ni ẹ kú owó, wọ́n ní kò sí fàtú. Tàwa ará àwọn tí wọ́n fàtú báyìí, àfikún gbọ́dọ̀ tóbi fún wa dáadáa. We thank the chief host, Honorable Zakari Funsho Yusuf Ileloke, for that wonderful presentation. Nísìnyí, a kọjá lọ sọ́dọ̀ àbàbà wa àfa oníwàásí láti gbọ́ wàásí. I can see the arrival of the acting Grand Kadi, Kwara State Sharia Court of Appeal, Honorable Justice Abdul Latif Muhammad Kamaluddin Habibullah Musa Al-Adabi. I can see him paying homage to the Executive Governor of Kwara State, His Excellency Malam Abdulrahman Abdulrazak. Lóòrùn tèmi tọ́ra yìí, tọ́ba níta ni number one àáfàá fún gómìnà, ẹni tí ó bá yé, ẹni tí ó bá yé, kó yé wa dáadáa. Nípínlẹ̀ Kwara lénìí, tọ́ba níta ni number one àáfàá fún gómìnà ìpínlẹ̀ Kwara, fún His Excellency Governor Abdulrahman Abdulrazak, number one àáfàá àwọn ló wọlé yìí, nítorí pé Grand Kadi Kwara State Sharia Court of Appeal, gbogbo function tẹ bá ti rí gómìnà, àwọn ni gómìnà ó fi ọ̀rọ̀ sí lẹ́nu fún ṣàdúrà. We welcome into our midst the acting Grand Kadi, Kwara State Sharia Court of Appeal, Honorable Justice Abdul Latif Muhammad Kamaluddin Abdullahi Musa Al-Adabi.
Nínú àwọn owó tán kà Tán láti send account, àwọn eléyìí ló ti wọlé.
Wọ́n nínú àwọn owó tí wọ́n kà ń sìn bó ti wọnú account, wọ́n ní owó Olúwàbùnmi Ọlárẹ̀wájú Balógun, 100,000, ó ti wọnú account. Ọlátúbọ̀sún Àríyọ̀, 250,000, ó ti wọnú account. Ṣé Naija bus, ₦250,000, ó ti wọnú account. Àwọn tí ó ti wọnú account ni the microphone. Nísìnyí màá gbé microphone fún the National Missioner, Ansar Islam Society of Nigeria, His Eminent Sheikh Abdul Mumin Hanafi Ayara Adama Allahu hayatahu. Ẹ máa wí ẹlẹ́ẹ̀kan sí i. Wọ́n lálàáfíà ara tẹ̀ ń lò, Ọlọ́run nígbà bàbá alájà gbà Adama Allahu hayatahu. Ẹ bá sọ bẹ́ẹ̀. Wọ́n ní kẹ́ ẹ máa sọ, kò ní sí wu. Torí náà, ẹ dákun, ẹja farabalẹ̀ láti gbọ́ ìṣítí látọ̀dọ̀ national missioner. Lẹ́yìn rẹ̀, ètò tó bá kàn á jẹ́ gbàgbọ́.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم. آمين. Àwọn bàbá wa Alhaji àgbà, wọ́n kí His Excellency, number one citizen of Kwara State, bàbá wa Alhaj Abdulrahman Abdulrazak. Bàbá ń kí yín púpọ̀, wọ́n lè káàbọ̀ sí Kànáfì Alhaji àgbà.
رضي الله عنه.
Bàbá ń kí yín pé despite gbogbo schedule tó tight tí ò sáyè, ẹ sì dá ọmọ yín lóhùn yìí, Honorable Zakari Yusuf. Ọlọ́wọ́ ọmọ ṣàánú ẹ̀yìn náà. Ẹsẹ̀ àmì.
آمين.
Àwọn bàbá ń kí the Turaki of Ìlọrin, Alhaj Sọ́ọ̀lẹ̀ Mustapha Ọ̀tọ̀lórìn, Turaki of Ìlọrin. Ẹ dákun, ẹ ṣe ṣéwù fún bàbá wa ọba Ìlọrin kọ́ wá kàn wọ́n. Ẹ wí dáadáa lẹ́ẹ̀mẹ́ta.
الله يعصمك من الناس، تخاف دركا ولا تخشى، ولا حول ولا قوة إلا بالله.
Lórúkọ bàbá wa Alhaji àgbà, lórúkọ the first national vice president, bàbá wa Engineer Yusuf Sọ́ọ̀lì Yusuf Ilélókè, lórúkọ gbogbo Ansar Islami à ń kí yín, lórúkọ contact committee chairman Alhaji Engineer Kọ́lá Ibrahim Engineer. Torí àsìkò tí ò sí, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹ̀yin jàǹkàjàǹkà tẹ́ wà ń jòkó, akíyín. Bàbá mọ́mọ́ ọmọ dáàbì yóò tẹ́ báwọ̀ ẹ̀ máa bọ̀ wá. Ẹ̀rí jòkó rọ̀lẹ́ yìí.
أبهاكم الله الكريم.
Ìjòkó kan ní tí kálukú ọ̀tọ̀ọ̀rọ̀ kọ́lọ̀ wọn ṣàánú òun náà. Ọmọ ọmọ àlùbáríkà ọmọ ẹ̀kan ló kó wa dé yìí. Bàbá wa Sọ́ọ̀lù Ọláyọkè tí a rí ìjòkó yìí, ọmọ kéwà Àlájì àgbà ni wọ́n. Àwa máa ń ti Ansar Ìsìlámì, àwa ń tẹ̀lé wọn. Ọ̀rọ̀ yunifásitì wa yìí wá ń dààmú ẹ̀mí wọn. Ó wá rí omi ojú lójú bàbá tó bí wọn. Bàbá mi dorí kodò, tẹ̀mí sì ń bẹ láyé tí ń sì kápá rẹ̀. Ọmọ kan ló dìde ní fi áńkásífì nu ojú bàbá rẹ̀ yìí.
لا إله إلا الله.
Kí bàbá mi ọmọ sunkún ń ṣàgbára mi. Ó wá lọ ẹsẹ̀ mọ́ gómìnà, ó wá lọ ẹsẹ̀ mọ́ Tùràkì Ìlọrin, tó ṣe pé bẹ̀yẹn bá ti pàdé wọn pàdé àánú. Bàbá wa rí báyìí, gómìnà wa, ìfẹ́ mọ́sà ìkáyà kan àmọ́jọ́ ti lọ. A'udhu billahi minash shaitani rajim.
Bisimilahi rahman rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Iṣẹ́ kàn mí nísìnyí.
نعم.
Bá a bá lọ rú ìjòkó báyìí, gómìnà ní sọ̀rọ̀ gbẹ̀yìn. Bí Ọlọ́run bá sì ti gbé nǹkan sí làwa dó, chairman wá sì wà ń jòkó lẹ̀. Mo fàlàjì àgbààgbà ṣẹ́jú 10. Ó sì wọ́n ti rí bẹ́ẹ̀ náà nù. Àwọn ọmọ alájì àgbà ni wọ́n.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Kéwú làlájì àgbà ké.
نعم.
Alifa àtàṣà lọ́dọ̀ àfa àgbà. Nǹkan kan ọ̀la. Bàbá wa gbaṣẹ́ lọ́dọ̀ àfa àwọn wọn ń ṣe é. Ńbọ̀ wá tọ́sìkò kan wọ́n wá rí i pé bàbá ń bá kéwù yìí nìkan lọ tá a fi wékun yìí ọ̀jẹ̀ wá. Bàbá wa gbèwé wọ̀lú yìí. Ìwà gbèwé wọ̀lú yìí, bàbá wa ó gba ẹlòmíì nínú pé èéṣe òun lọ́bàlújẹ́ torí kó gbèwé dé. Bàbá wa ọba àjẹrí wa dúró lẹ́yìn wọn. Gbogbo ohun tá a bá ṣe ń yà yín lónìí, bàbá wa ọba Ìlọrin lẹ́ ń ṣe fún.
الله أكبر.
Torí bàbá wa ọba Ìlọrin ní grand patron Ansar Islam. Wọ́n wá ru Ansar Islam lérí. Ẹ̀gbọ́n tí wọ́n wí.
نعم.
Wọ́n níjọba Nàìjíríà fún mi ní pro chancellor síbẹ̀ ni. Wọ́n fún yíyọ̀dá ti federal government kí wọ́n fi mí lẹ̀ fẹ́lẹ̀ yìí.
لن تنالوا البر حتى تنفقوا مما تحبون.
Honourable Zakari pè wá fún Aliwakifu endowment.
الله أكبر.
Endowment náà pè wá fún. Ìta ṣe kalẹ̀ tá a ṣe kalẹ̀ tí ọmọ lọ gbére táwọn ọmọ òní jẹ́ tán.
الله أكبر.
Àyà kan bẹ́ẹ̀ nínú Alukuraanu, Ọlọ́run ní láǹtà náà lùlì bírà.
لن تنالوا البر حتى تنفقوا مما تحبون.
Ẹ lè róore gbà, ẹ lè róore gbà, ẹ lè rí ní tẹ́ fẹ́ àfikún ẹnánu tó wù yín.
وما تنفقوا من شيء فإن الله به عليم.
Fáwọn Yunifásitì tá a pè yín sí yìí, Alájí àgbà wa secondary school, bàbá wa fi primary lélẹ̀, níbẹ̀ ní bàbá wa lélòkè yìí ti parí. Primary wa di secondary school, secondary school lọ́wọ́ bí yunifásitì. Èèrà wa wá gbé tó fì yìí. A ti bẹ̀rẹ̀ àsábàkà 1992.
لا إله إلا الله.
1992 ni ẹ wo nígbà náà kò tí ì sí NUC. Àwa ń gbé wá sí káàkiri, bàbá dá kọ̀sẹ́ni tí ń bẹ ń yà yín tí ń bẹ láyé ńjọ́ náà tí ò dá àbí tí ò bá wà ní South Islami tọrọ kọ́bọ̀ la fi gbé.
وما تنفقوا من شيء فإن الله به عليم.
Nígbà wá di àsìkò kan, àwọn kan wá dìde. Wọ́n tẹ́wọ́ gbà wá. Aláàjì oyè kan lẹ́kọ̀ọ́, Ájàtòrásídìí oyè kan, ọlọ́mọ́sàkẹ́ wọ́n lásìkò ń tónu ní ilé kan, wọ́n wá ta ilé náà, wọ́n ní gbogbo ẹ̀ kó sínú yunifásitì yìí. Àwọn ọmọ mi wọ́n ti dè èèyàn, wọn ò ní nídìí ilé yìí. Alájà Fatai Sani, gbogbo lẹ́tà ń rí yìí pátá látòkè délẹ̀, Albarika Foundation, Alájà Fatai Sani lọ́kọ́. Gbogbo library ẹ bá wọnú rẹ̀ kò sáyè ni wọ́n gbogbo equipment, biology, chemistry, physics, computer room, gbogbo nǹkan pátá ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Alájà Fatai Sani, a single person ló ṣe gbogbo ẹ̀. Faculty of Sciences, humanity, gbogbo ń tẹ́ rí yìí pátá, ẹnìkan ṣoṣo lọ́kọ̀. Èyí tẹ́ rí ọ̀fíà àti ń bẹ lọ́hùn ní tó jẹ́ three building, two building story ń là wá ṣe. Ẹ wá wọnú rẹ̀, Alájà Fatai Sani náwó kẹrin tá a lè sọ. Bàbá Olúṣọlá Sàràkí lákọ̀ọ́kọ́ ọjọ́ wọn náwó kẹrin tá a lè sọ.
Nígbà ọ̀yá, the former Senate President Dr. Abubakar Olúṣọlá Saraki, wọ́n náà ń ta lè sọ fọ́níṣọ̀ ní hospital ní gbogbo téèyàn máa lò ní. Alhaja Zinatu Ojikutu lẹ́kọ̀ọ́, the former deputy governor tọ́jú obìnrin àkọ́kọ́ deputy governor obìnrin ní Nàìjíríà, níjọ́ wáyà yìí, ó ní ẹ má address mi ní deputy governor, mo wá gẹ́gẹ́ bí ọmọ tí ìyá rẹ̀ ń mú un lọ wá sí Àlàjì Àgbà.
وما تنفقوا من شيء فإن الله به
Governor Lawal, Governor Muhammad Lawal, bẹ́ẹ̀ bá dé ta lọ́hùn-ún, block kan bẹ tí ń bẹ báyìí, Governor Muhammad Lawal lọ́kọ̀ fún wa. À ń sàájọ ni torí pé ní kéwú làlàájì àgbà tí wọ́n wá ní foresight, tí wọ́n wá wòran pé bọ́ bá di lọ́la, ẹni tí ò kéwú náà lè wúlò. Gbogbo àwọn ìyá tá a rí yìí nísìnyí tẹ gbogbo wọn yìí, omi ọ̀dájọ́ yóò pé mo fẹ́ lẹ́yìn fún Ansarul Islam. Retiree kan ń bẹ lára wa. Mo sọ̀rì láti dákọ̀ Aláàjì wa Yusuf Ọ̀pẹ̀rẹ̀ retiree. Owó retire àwọn wọ́n wá ń tù ú jọ, wọ́n ń tù ú jọ, wọ́n ní lórúkọ Aláàjì Àgbà ₦1 million.
وما تنفقوا من شيء
Ẹ mọ̀ wọ́n. Bàbá governor, bàbá Turaki, bá a ṣe ń ṣẹnu.
عليم.
Sẹ́wárí Engineer Yusuf tí wọ́n jòkó lẹ̀ yìí, every blessed year, gbogbo ọdọọdún kan ni wọ́n ń donate 1 1 million sápò mùkẹ́. Bí Honourable Zakari bá gbélé yìí dé, ọmọ àjànàkú kèé yàrá níjọ́ ńgbà tí wọ́n tà ń gbọ́ làbárì pé wọ́n fẹ́ host Ramadan lecture, wọ́n wá wò pé àá gbogbo àwọn tá a ti fẹ́ rínú ọgbà ní àsìmú kankan lọ́wọ́ tá a gbé lọ́wọ́ lórí ọ̀rọ̀ yìí náà ju yunifásitì lọ. Èrà wa gbé tó fi o dáhìyà dá sí dáhìyà wa tèmi yìí, ẹ máa rí iná dáhìyà fi náà ránṣẹ́ sí wa. Alhaji Tajudeen Eléku, ọ̀nà ni alákọ̀ọ́kọ́ ti géètì òun débi tó dúró òun, Minister of Works ló ṣe, Governor Kwara State láyé Alhaji Fatai Megida. Láti bẹ̀ wọn títí tó fi dé bí Alhaji Tájù Eléku lọ facilitate ẹ̀.
La ilaha illallah.
Solar tẹ̀ ń rínú ọgbà wa ni kálukú ọ̀kàdé ni pé ní mo dá sí Alhaji Àgbà tó ṣe pé kò sí tí ọgbà ń bẹ̀. Bàbá ò ní yàrá kan bí, àṣà ìsìlámù ò ní yàrá kan bí, bẹ́ẹ̀ ni a mile square sí nílẹ̀ wa. Kádàrá Ọlọ́run tí ó ṣẹlẹ̀ ń ṣẹlẹ̀ ń bẹ̀ àmàfo. Dr. Eléri ẹgbẹ́ senator wa, ó ní táwọn náà ṣe omi nu. Bàlájí Sakari bá wá dìde, mo wá fẹ́ pe tí mo wá fẹ́ wíńdò kó yìí lónìí. Àdíìsì ànábì kan mo fẹ́ ké.
Sallallahu alayhi wa sallam.
Òun fi kìtà láàtà àfà yìí.
أنفق ثلاثة إذا ما كنت مقتدرا.
Àfà ní wọ́n ọmọ ìyá mi tó ń gbọ́rọ̀ Ọlọ́run yìí náà, nǹkan mẹ́ta báyè báyè bá gbọ́.
قولا.
Qawlan jamilan wa fi'lan thumma amwala.
جميلا وفعلا ثم أموالا.
Ọlọ́run lẹ tijú, Ọlọ́run tijú ẹ̀yin náà, Ọlọ́run tijú ẹ̀yin náà. Wa fi'lan.
ثم
Ná owó, ná ọ̀rọ̀ tó dáa, ná ìṣesí. Wọ́n wá níjọ́ Ọlọ́run dá ilẹ̀ kánẹ́tì tàmídù. Ọlọ́run dá ilẹ̀ tán, ilẹ̀ wọ́n mì kánẹ́tì àrídù tàmídù bí wọ́n ń ṣe lògbólògbó. Àmàláìkà wá ní ṣe bí wọn náà lọ́lọ́ dáadáa mọ̀ sí rí ilẹ̀. Fàkàlákà lọ́wọ́ lìjìbáàlà. Ọlọ́run wá dá òkè sérí ilẹ̀, fásitàkàràt ilẹ̀ tí wọ́n mì ọ̀ wá. Àmàláìkà wá ní hiya Rabb wa hal khalaqta shay'an ashadda minal jibal. Ìrẹ́ Ọlọ́run ọmọ ṣiṣẹ́ lára òkè. Njẹ́ o tiẹ̀ dá nǹkan tó tó òkè bèlè yóò jù lọ báyìí? Ọlọ́run ní mo dá. Ọlọ́run ní mo dá kinní kan yusamma hadidan. Irin ni wọ́n pè é. Irin tí n bá dẹ irin sí òkè yóò bà tòkè jẹ́.
أنفق ثلاثة.
Ṣé àbírin ọ̀ká kó òkè?
كنت مقتدرا.
Kí ní ibùdó Tá à ń fi wú òkè kí ni?
قولا جميلا.
Wà fi ẹ̀yin ìjọ sí Ọlọ́run ọ̀fẹ́ àfa àdàkùn máa ṣe rẹ. Wọ́n wá rí irin, Ọlọ́run wá dẹ irin sí òkè, òkè wá fọ́. Àwọn màláíkà ní ọ̀rọ̀ Ọlọ́run okùn sẹ́ wàhálà alákàṣe àná àṣàdà mí nàlẹ́ àdí njẹ́ o tiẹ̀ dá nǹkan kan tó tó ní ibèlè yóò dùn lọ? Ọlọ́run ní mo dá. Wọ́n ní kí ni? Ó ní khalaqtu shay'an yusamma an-nara. Mo dá kíní kan, iná ni wọ́n pè é. Bí n bá dẹ iná sí irin, irin ọ̀yọ́. Ṣé irin iná yọrin àbí èyọ? Wọ́n wá rí sẹ́tí náà ṣe lára rin. Wọ́n wá ní ẹ̀yọ́rọ̀ Ọlọ́run okùn sẹ́ wàhálà khalaqta shay'an ashadda minan nar. Ǹjẹ́ ọ̀dà nǹkan kan tó tiẹ̀ tó lébèlè yóò dùn náà lọ? Ọlọ́run ní mo dá. Wọ́n ní kí ni? Olómi. Ọlọ́run dẹ omi sí náà lẹ́sẹ̀kẹsẹ̀, iná tó kú. Àfà èyí àfà wọ́n tún kíbò sí wàhálà khalaqta shay'an ashadda minan nar. Ṣé kìíní kan ju omi lọ? Minan ma'i. Ǹjẹ́ kìíní kan ju omi lọ? Ọlọ́run ní mo dá. Wọ́n ní kí ni? Ọlátẹ́gùn. Mọ́jọ́ bá sún ní sí àtẹ́gùn àsìgbè kú. Wọ́n wá torí sí atẹ́gùn. Atẹ́gùn yìí sì ní ẹnì kó lè sẹ̀mí láì látẹ́gùn. Là ń bọ̀ látàárọ̀ àmúmi nísìnyí àtòrí ẹ̀. Àwọn bí Yorùbá látẹ́gùn lọ́gbọ̀n ṣẹ́jú. Wọ́n wá ní Ọlọ́run yọ dá nǹkan kan tó ju atẹ́gùn lọ. Ẹ̀ wá gbọ́ ntọ́lọ́run wí. Sáfẹ́ gbọ́. Ọlọ́run wá ní mo dá kinní kan tó ju atẹ́gùn lọ. Wọ́n wá ní kíni? Ibnu Adam, ọmọ anabi Adama, alladhi anfaqa yaminuhu. Tọrẹ ni ó ní sọ̀rọ̀ tọwọ́ tọwọ́ bà kò tó mú kankan jáde tó diwọ́ mọ́ wàlámù tẹ̀dírí ṣìmáàlù kò wá jòsì ọmọ pé tóun náà ní tínú ẹni tí ń bàjẹ́ fi dìdùnnú. Ó ju òkè lọ, ó ju irin lọ, ó ju iná lọ, ó ju omi lọ, ó ju atẹ́gùn lọ. Èmi nìkan ní sọ̀rọ̀ ẹ̀. Ẹ̀ gbọ́dọ̀ tóbi dáadáa lórí eléyìí. Níbi adé yìí báyìí, níbi adé yìí, ẹni ọba mú bànújẹ́ kan kú o. Ansar Islami tó ní yunifásitì gbogbo mùsùlùmí ayé ni o. Àṣé whatever tá a bá ṣe tẹ́ ẹ fi rí i pé sàtífíkẹ́ẹ̀tì yunifásitì wa tẹ̀ wá lọ́wọ́, a dúpẹ́ fún gbogbo àwọn tá a kà á nì. Ha bá ń ṣe ń gbè yìí là máa gbókọ yín kì í gbogbo ntọ́lọ̀ ń sì ṣe fẹ́ nìkan kò ní bàjẹ́, yóò máa lọ ìlàlẹ̀ àmọ́. Lórúkọ bàbá ẹsẹ̀ láwọlá wàlá kù wátà kan fún gbogbo wọn tá a fọlọ́hún dá yín dúró tẹ̀sí dúró. A wà ṣe bisimilayi rahman rahim, ẹ má ti dá sẹ́nu ẹ̀rọ. A ṣe bisimilayi rahman rahim, ẹ jókòó, ẹ sì farabalẹ̀. Kò sí ní tẹ́ farabalẹ̀ fún Ọlọ́run ni. Ramadan lecture tá a gbé wá bí Honorable Zakari ló béèrè fún pé mo fẹ́ host yẹ, mo fẹ́ pe àwọn tọ́lọ̀ ń fi sára mi. Ẹ̀yin náà lọ́wọ́ fọkàn tẹ̀, kéèyàn wá fọkàn tẹ̀yàn, kéèyàn sì má ja sófo. Oore ni oore tọ́pọ̀ Ọlọ́run ó ṣe fún yín ní tí Honorable ṣe la rí. Adúpẹ́, Ọlọ́run ọba adúpẹ́ jù bẹ́ẹ̀ lọ. Ntí ó dùn mọ́ yín ó ṣe o. Ká ní bisimilahi rahman rahim lápapọ̀ wa, la hawla wala quwwata illa billahi subhana rabbika. Ẹ̀yin lọ ọ̀dọ̀ the chairman of the occasion, àsúnìwùmí náwà lẹ́nu àtọ̀ àmùsùnì. Èmi mọ fàlájì àgbàdá wọn dúró. Àfa àwọn àjẹtí ẹjẹ máa lọ fúnra mi. Ọ̀rọ̀ rèé ibi adére iṣẹ́ àwọn àgbàlagbà tó ẹjẹ́ ń tó àṣírí kan sáyé. Nígbà bàbá ń jẹ tùràkì, àrí ìkà nínú wọn gbogbo sẹ̀mí ayé àwọn àgbàlagbà tó bí wọn náà sàṣìlámì. Bí kàbálà ń ṣe ń jẹ́ kàbálà lákàdúnà, kàbálà bẹ̀ nínú ọgbà wa sàṣìlámì ní Kaduna, àwọn náà ni bọ́lá ń bá wá ṣe bẹ́ẹ̀ kúlù ṣe yẹ̀rìndú ìlà ásìlì yìí. Bàbá ilẹ̀ làmà.
Inshallah. Allah.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. Mo kí gómìnà wa ní ìjókòó, Malam Abdulrahman Abdulrazak, the honourable governor, the humble governor, and Mr. AA as popularly known.
Mo kí àwọn bàbá wa Sheikh Habibu Adabiya. Mo kí gbogbo àwọn bàbá wa ìjókòó àti àwọn ìyá wa tó wà níjókòó. Mo kí first vice president wa ti Ansar Islam. Gẹ́gẹ́ bó ṣe sọ lẹ́ẹ̀kan, àwẹ̀ tí ń gbòyìn mi gan náà. Mo dẹ̀ dá wọn dúró ní program Islam mi níbi stadium nísìnyí báyìí, wọ́n yìí ń dúró dè wá níbẹ̀. So màá tọrọ àforíjì lọ́wọ́ yín, pàápàá láti àjọ gómìnà wa tí bá ti make announcement mi, wọ́n fi mí lẹ̀ kí èmi sáré lọ bá wọn ní program tí wọ́n yìí ń ṣe lọ́wọ́ níbi stadium, torí gbogbo ẹ̀ iṣẹ́ Islam náà ni. A ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní báyìí nísìnyí, inshallah. Ẹ mọ̀ kí àwa businessmen làwa, iṣẹ́ ìṣòwò là ń ṣe. So tá a bá tún lọ pa owó díẹ̀ sí wa, a máa tún wá kí yín nílé pé ní nǹkan tá a tún fẹ́ fi kún iṣẹ́ yunifásitì nìyí. Lórí yẹn, màá fún yín ní 20 million.
Ẹgbọ́n náà tóbi dáadáa. Ẹgbọ́n náà tóbi. Allahu akbar kabira. Lórúkọ bàbá wa Khalifatul Adabiyyin. Wọ́n ní aláàánú mẹ̀kúnnù wa Malam Sọ́lì Mustapha, wọ́n lọ́wọ́ ò ní jẹ́ ṣubú láéláé. Wọ́n lọ́rọ̀ yín kò ní dàrú láéláé. Àwọn bàbá wa Alájí àgbà tòní ni wọ́n ní wí bẹ́ẹ̀. Wọ́n lọ́rọ̀ yín ò ní dàrú láéláé. Wọ́n lẹ̀ ní dẹni àná, ẹ̀ ní dẹni ilẹ̀ láéláé. Ẹ̀rí the Turaki of Ìlọrin, Malam Saliu Mustapha, has just donated a huge 20 million naira. Ẹ̀rí mo sọ fún wa ní péjì ẹ̀jọ́ His Excellency níbi launching tá a ṣe lé ọba jẹjọ, His Excellency wọ́n fún wa ní ₦10 million. Eléyìí wá rèé, another endowment rèé, wákùú rèé tí wọ́n máa lọ láéláé, wákùú rèé tí gbogbo ọmọ mùsùlùmí ọmọ aṣoríire ń bẹ̀ lọ láéláé. Màá gbé microphone fún national missioner láti gbé microphone lọ sọ́dọ̀ gómìnà wa. Kí ni gómìnà, kí ni wọ́n fún wa?
Asalatu ala nabiyil karim. Ń lọ síwájú bàbá gómìnà.
Ọlọ́run jọ rọrùn.
Wa anta hillun bi hadha al-balad. Bismillah.
Assalamu alaikum. Acting Head Kwara State Sharia Court of Appeal, Honorable Justice Abdulateef Kamaldeen, the father of the day, Sheikh Abdulkadir Mohammed Kamaldeen, the chief host and National Vice President, Ansar Islam Society of Nigeria, Engineer Saliu Yusuf Ileleke, Chairman of the occasion, the Turaki of Ilorin, Malam Saliu Mustafa, the host of this event, Malam Jafar Yusuf Yusuf, the National Mission of Ansar Islam Society of Nigeria, Sheikh Abdulmumin Muhammad Yusuf Ayah, Islamic scholars here present, distinguished invited guests, Sọ̀rọ̀ owó lásán. Ó yẹ kí a lè sọ pé ọ̀rọ̀ yunifásitì wá sáyé. Tá a bá sọ yunifásitì, ṣe bá fi yunifásitì ló máa ń bá ka University of Ìlọrin, bá ka
Àwọn nípa jùlọ bọ̀ wọ́n máa lọ rò bí wọ́n ń jù lọ.
Bá ka ilé náà mọ́ lára.
Gómìnà wa ní ìta jókòó fún ìdí sọ̀rọ̀ owó lásán o. Ìṣègùn bí a ti gbá káwọn kan fún wa lówó. Ìtìjọba náà ṣe é bẹ̀ pọ̀ o.
Lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run, káwọn committee wá ká ṣe meeting.
Gómìnà ní nǹkan àkọ́kọ́ táwọn fẹ́ ká kọ́kọ́ ṣe ni wípé lọ́sẹ̀ tí ń bọ̀ káwa committee yìí káwa rí àwọn ká ṣe meeting.
Ká mọ ibi tẹ́ ti dé bá ṣe dé, ká lè mọ èyí tó kù, ká mọ extent.
Gómìnà ní àwọn fẹ́ mọ ibi tá a ti bẹ̀rẹ̀, ibi tá a bá ṣe dé, èwo ló kù, káwọn mọ ibi táwọn ti gbé.
Ká mọ bùkátà èyí tó kù.
Wọ́n ní ká mọ bùkátà ètò kù.
Táwọn University Commission l'Abuja ní ká ṣe.
Àwọn nǹkan tí àwọn NUC l'Àbújá, kí ni nǹkan tó kù tó ń fẹ́ ká ṣe.
So ká jókòó ká wo gbogbo ẹ̀, ká mọ etí a lè ibi tá a ti lè ràn yín lọ́wọ́.
Wọ́n ní ká jókòó lẹ̀ ká wo gbogbo ẹ̀, níbo la bá dé, káwọn wá wo ibo làwọn ti lè ràn wá lọ́wọ́.
The important thing ni pé kí university start iṣẹ́ nínú yunifásitì ò kí ń tàn.
Wọ́n lè tó kọ́kọ́ ṣe pàtàkì ní pé ká kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́, kí yunifásitì ó bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ lọ. Wọ́n ní iṣẹ́ inú yunifásitì kì í tán láéláé.
Ẹ wo ABU, University of Ibadan, Ife, iṣẹ́ sì lọ ní gbogbo.
Wọ́n ní ABU ní o, OAU ní o, gbogbo àwọn yunifásitì tá a wí yìí, iṣẹ́ sì ń lọ títí dàsìkò yìí náà ni.
Ká má fọ̀rọ̀ gùn.
Wọ́n ní ká má fọ̀rọ̀ gùn.
Èyí tí ó bá donate láìsí èyí tá a máa ṣe síwájú, kò ní mí ní pé àmọ́ bọ̀ kò ní dín lé èyí tí chief sọ.
Ọ̀dà sà, wọ́n ní gómìnà ní ìtàwọn kọ̀ọ̀kan fún wa ná yàtọ̀ sí meeting tá à ń bọ̀ wá bá wọn ṣe. Wọ́n ní lágbára lọ́wọ́ kò ní dín ní títúrà kébì lẹ̀. Ẹ gbọ́dọ̀ tóbi dáadáa. Bàbá wa alájà àgbà tòní. Wọ́n ní láéláé ilé ọlọ́run máa bí abùgátà gómìnà ẹ̀sàmí ẹ̀ sàmí dáadáa. Wọ́n ní láéláé títí láéláé ní bùkátà gómìnà máa bíyà o. Wọ́n ní pẹ̀lú ògo Ọlọ́run bẹ́ẹ̀ ṣe dìde tẹ pọ́lọ́run lé tẹ yán Ọlọ́run sí lára wa. Wọ́n ní gbogbo ìgbà tẹ́yìn náà bá ń pe Ọlọ́run, Ọlọ́run máa yẹ ẹ sí, yóò sì máa pọ́n ilé bẹ́ẹ̀. Ẹ rí either directly or indirectly, the executive governor of Kwara State has just donated a huge sum amount of 20 million naira. We thank the executive governor of Kwara State and on behalf of the General Overseer of the Service Council of Nigeria, Samatu Sheikh Abdul Qadir Muhammad Kamaluddin Abdullah Musa Al-Alawi, and on behalf of the first Vice National President of the Ansar Islam Society of Nigeria, we appreciate the Executive Governor of Kwara State, His Excellency Malam Abdulrahman AbdulRazaq, for that wonderful donation.
Baba, mo fẹ́ ṣàdúrà. Wọ́n làwọn fẹ́ ṣàdúrà fún ni àwọn olùkọ́ lo máìkì àmọ́ àwọn fẹ́ lò.
Alájà kan ṣàdúrà fún gómìnà ìpínlẹ̀ Kwara lọ́lọ́wọ́. Bàbá ṣe ní lórí ọpẹ́ ni wọ́n là dó bọ́lá ti rán gómìnà lọ iṣẹ́ tọ́lọ́. Gómìnà lọ níjẹjọ tí gómìnà ti fún wa lówó jẹjọ nù, wọ́n sì ṣàdéhùn pé ká wá káwọn wá bá wa ṣèpàdé ìyẹn Majlis for Sadaka, Zakat and Waqf in Kwara State.
Eléyìí contact committee for the proposed Muhammad Kamaldeen University, wọ́n ní ká wá lọ́sẹ̀ tí ń bọ̀ kí àwọn bá a ṣèpàdé, ṣùgbọ́n ná lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, gómìnà fún wa ní ₦20 million lọ́wọ́lọ́wọ́. Ìtura kí ọ̀bì lọ́rin Malam Sọ́kò Mustapha, ₦20 million. Malam Zakari, the Honourable Zakari Funsho Yusuf Ileluke, ₦10 million. Àtàwọn èyí tó gbé ẹlẹ́gbẹ̀ẹ́, àtàwọn èyí tó gbé ẹlẹ́gbẹ̀ẹ́. Àwọn míì tí abọ́lọ́ sí gómìnà wa o, abọ́lọ́ sí gómìnà wa o. Àwọn tí wọ́n tún wà ní ìjọba ọba lọ, àdúrà ń bẹ o, àgbàṣe àdúrà ń bẹ ìjọba ọba lọ o, àgbàṣe àdúrà ń bẹ ìjọba ọba lọ. Ẹ̀bá kan náà, gbogbo àwọn tó bá fẹ́ donate fún wa, ẹ dábàá, ẹ wá jókòó, ẹ̀yìn ẹ wá jókòó. Segment àdúrà la wà yìí. Ẹ dákun, gbogbo akájòkó lẹ̀. Gbogbo àti abá tó fẹ́ donate, ẹ má jà gbowó lọ lé o, ẹ má gbowó lọ lé o. Sọ níbi tébù ọ̀ká yìí, àwọn ni wọ́n ń gbowó lọ́ọ̀ká yìí. Ẹni wọ́n bá gbowó wá tó fẹ́ donate fún wa, má gbowó padà lọ lé o. Tébù ọ̀ká yìí, àti ẹni tó bá rán wá wá fún wa lówó, tébù ọ̀ká yìí, níbẹ̀ ni wọ́n ti ń gba owó. Ẹ dákun tó Ọlọ́run, ẹ má kó wa lọ lé o. Account number rèé, account number wa rèé, Union Bank òun là ń lò. Account number wa rèé, 0018719708. Ansar Islam Society of Nigeria is the account name. So, Union Bank ní báńkì tá à ń lò. Account number wa ní 0018719708. Ansar Islam Society of Nigeria ní orúkọ tó wà ń bẹ̀. Lẹ́ẹ̀kan sí, Union Bank òun là ń lò. Account number ní 0018719708. Ansar Islam Society of Nigeria òun lórúkọ tí ó wà ń bẹ̀. Àkànṣe àdúrà, microphone náà lọ sọ́dọ̀ baba national missioner. Wọ́n ṣe àdúrà lákànṣe fún Honourable Zakari Fúnṣọ́ Yusuf Ilélókè tọ́lọ̀ ń lọ sálátọ̀nà tíjọba ìlú wáyé. Àwọn tí a máa nàgà ìlàrí lọ́fẹ̀ẹ́ lóko kò sì já sí lásán, wọ́n fún wa lówó tòlùtòlù. National missioner.
Asalatu ala nabiyil karim. Ẹ dákun, àwọn tá a bá wà nínú òkú yìí tá a sẹ́kọ̀ọ́ ẹ̀dá farabalẹ̀ torí Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Díẹ̀ lókun tá a fi yọ̀dá ara wa, bàbá ni ó sì yọ̀dá wa, àwọn ni wọ́n sáàtàlẹ́ gbogbo ẹ̀. Àmọ́ ẹ̀jẹ̀ wo ẹ̀jẹ̀ àti fi ìsánákè sóògùn. Ẹ̀jẹ̀ akẹ́kọ̀ọ́ ìtì ọ̀nàrẹ́bù wa Zakari Yusuf Fúnṣọ́ Ìlélókè, kí ọmọ kan kó dúró láti dun àwọn òbí tó bí nínú báyìí.
Àbá wọn ṣiṣẹ́ owó àmọ́jọ́ tí wọ́n ń ṣe. Wọ́n wá rí i pé bàbá tó tọ́ mi tí mo fi di tí mo dà nínú ayé kọ́ wá dorí kodò lójú mi. Irú ọmọ dáadáa tó bá ṣe báyìí, ó tọ́dúà bí ọ̀tọ́dúà? Ọba tó ṣe ànábì Suleiman, ẹ dákun ẹ fi wọ́n lẹ̀, tó ṣe ànábì Suleiman ní tutù ojú fún ànábì Dáwùd lójú ẹ̀mí rẹ̀ ní tí ń ṣe gbogbo ń tọ́ dànù ayé. Ọba tó fa Ànábì Yusuf yọ tó fi ṣe ọ̀ṣọ́ fún ànábì Yakub lójú ẹ̀mí rẹ̀ ní tí ń ṣe dáadáa láyé. Ọba tó ṣe ànábì Ismail àtànábì Isihaka ní ìdùnnú fún bàbá wọn Ànábì Ibrahim. Ọlọ́run afa ọ̀nàrẹ́bù Zakari lé ọlọ́wọ́ o. Ẹ dákun ẹ kó mẹ́, ẹ dákun ẹ kó mẹ́. Bàbá, ẹ dákun, ẹ ṣeun, ẹ ṣe, ẹ má bínú, ẹ dákun, à ń ṣàdúrà ni. Ẹ bá ẹ lọ́ọ́ jòkó lẹ́gbẹ̀ẹ́ wọn lọ. Ẹ̀hẹ́n, ẹ jòkó láyé ẹni rẹ iná ọmọ ga sí inú. Àwàláyé àṣẹ báyìí, àwọn bàbá ní àpapọ̀ kásàdúrà fún ọ̀nàrẹ́bù Zakari. Àlùbáríkọ̀ ọ̀la ṣáájú ẹ̀dá. Ẹ̀ ń tọ́jú àwọn òbí yín nìsín, kìí ṣe tàárẹ̀. Ọjà àdùnnú ni wọ́n ń nà yìí, àti ìyá àti bàbá. Ẹ̀mí yóò gùn yẹn sì lálàáfíà. Ẹ wàá rí dùnnú tí ó kalẹ̀. Àwọn ọmọ tí yín náà wàá jèrè tẹ̀ ń ṣe yìí. Àlùbáríkọ̀ ọ̀la nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run. Ìta àpapọ̀ ṣe nísìnyí, bàbá wa ní ọ̀wà gbé wa dìde mọ́fẹ́nu kọ́lá ọ̀làwàlá kò wátà lẹ́ẹ̀kan. Nígbà tí ò sásìkò, á papọ̀ á ṣe é. 11 ni ẹjẹ́ á ṣe fún Ọ̀nàrẹ́bù Zakari. Bẹ́ẹ̀ yẹn bá ti ṣe dáadáa báyìí, gbogbo agbègbè tẹ́ ẹ máa wò, ẹ máa kò yọnu Ọlọ́run bẹ̀ ni. Wọ́n ní la hawla wala quwwata kò sínú àlùkùránù o. Ẹ bá tún kùránù látòkè délẹ̀, kò sí mbẹ̀. Àmọ́ ànábì ní kanzun ni min kunuzil janna, pẹ́ńpẹ́ ọ̀rọ̀ kan ni nínú pẹ́ńpẹ́ ọ̀rọ̀ náà àlìjánà, 10 million. Wọ́n tún wá lásìkò yìí, wọ́n tún wá pe gbogbo àwọn ọ̀rẹ́ wọn yìí náà tún fẹ́ wọ mílíọ̀nù bí ọba ti jù ú lọ. Ha, àṣàṣìlámì mọ rírì ẹ o. Bí bàbá tó bí yín náà ṣe ṣe nu. Gbogbo àwọn tí wọ́n wá pè wá bẹ̀ lórí gómìnà wa òfìdẹ́rì Turaki àti àwọn tí ń bẹ lẹ́mìí wọn náà pé èmi náà ó ṣe tèmi náà, àká nọ́mbà àwọn alágbọ̀n. Gbogbo ń tá tọrọ yìí pátá, Ọlọ́run jọ̀ọ́ jàde jọ́ kan kálukú náà.
آمين.
Ẹja ní bisimilahi rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
La hawla wala quwwata illa billah. 11 ó ní tí mo rò débẹ̀, Ọlọ́run ó mú jọ rẹ̀ wá. Bisimilahi rahman rahim. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. La hawla wala quwwata illa billahi al-azim. La hawla wala quwwata العظيم.
إلا بالله العلي
La hawla
ولا قوة إلا بالله العلي العظيم. لا حول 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 ولا قوة إلا بالله العلي.
Jama'a kan ní bisimilahi rahman rahim. Ya hayyu ya qayyum.
يا حي يا قيوم.
Ya badi as-samawati wal ard. Ya dhal jalali wal ikram.
يا ذا الجلال والإكرام.
Oyè yín, oyè yín, ara ń tẹ́ fi dè yẹn nù ni. Alibarika ọ̀la ṣáájú ẹ̀dá kò ní í já, yóò sì máa da sí ńlọwájú àwọn bàbá ní báyìí. Gbogbo ẹni àwa pè tọ́ wá ṣé ń lọ kọ lọ, èyí tí ọ̀lọ́ ni ẹ mú wá, èyí tí ọ̀lọ́ ni ẹ mú wá, ẹ̀mẹ́ èyí tí ọ̀lọ́ yìí wá.
آمين.
Nígbà tí ń lọ́dọ̀ bàbá ń ti sọ̀rọ̀ ẹ ó ti tàwọn onífóònù ní kọ́ lọ lọ́dà.
Sókù.
À ń lọ wájú àwọn bàbá báyìí.
Bátìrì eléyìí ti kú iṣẹ́ bóyá yọ pààrọ̀ bátìrì rẹ̀. Allah, ìtì ṣiṣẹ́ o, ìtì ṣiṣẹ́, ìtì ṣiṣẹ́.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. الحمد لله رب العالمين. الرحيم.
الرحمن الرحيم مالك يوم الدين. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين.
أستغفر الله إنه كان غفارا.
أستغفر الله إنه كان غفارا. أستغفر الله إنه كان غفارا. أستغفر الله إنه كان غفارا.
آمين.
آمين.
Ọlọ́run.
الله.
Ọba tí èjé èèyàn gbé.
الله أكبر.
Ọba olóore ọ̀fẹ́ aládìpẹ̀lẹ̀ ẹ̀san.
الله أكبر.
Gbogbo àwa tá a péjọ síbí yìí lónìí, in tó mú wa jókòó kò tayọ bí a ti ṣe ran gbogbo àwọn ọmọ ìyá wa lọ́wọ́ tẹ́sìn Islam ò fi ní bọ́ lọ́wọ́ wọn, in tí wọ́n fi ń ṣe fáàrí sí wa níbi ẹ̀kọ́, káwa náà ní wọn kún ó pọ̀ rẹpẹtẹ, kálùbáríkà ó sì wọṣẹ́ fún wọn. Ọlọ́run àbíọ́, àfògo rẹ bíọ́.
الله.
Gbogbo àwọn tí wọ́n wà níbí, Ọlọ́run lẹ lépa wá. Gbogbo ìnáwó tẹ́ ẹ ṣe, ẹ retí ẹ̀san kankan lọ́dọ̀ ẹnìkan bí kìí ṣe lọ́dọ̀ Ọlọ́run. A dúpẹ́ ẹni tó pe ìjọ yìí láti lè fi rí ìyọ́nú bàbá tó tara rẹ̀ jáde. Àdúrà tọ́sí. Ìjókòó yìí sì bímọ tó dáa. Tá a bá jókòó tẹ̀tẹ̀rẹ̀, àní dèbí adé. Èyí tẹ́ ẹ ṣe yìí, ẹ má retí ẹ̀san lọ́dọ̀ ẹnìkan.
إن شاء الله.
Ọlọ́run ni ó san.
آمين.
Àfi Ọlọ́run náà, àfi bẹ Ọlọ́run. Gbogbo àwa tá a pé dákun dákun, àbíọ́ ni Ọlọ́run, mọ́sàfísọ́ rẹ̀ sọ gbogbo wa.
آمين.
Ẹni tó kó wa jọ Zakariya, àbí Ọlọ́run ọba fún ìṣọ́ rẹ̀ tí máa fi ṣọ́ àwọn ẹni rẹ̀, mọ́sà máa bá wa fi ṣọ́.
آمين.
Ọlọ́run dákun, má fi pọ́n, má fi láwọn bàbá rẹ̀ lójú.
آمين.
Má fi láyà náà lójú. Dúpẹ́ fún yín o, Ọlọ́run náà dúpẹ́ fún yín. Ntọ́lọ́run ṣe fún yín, Ọlọ́run má jẹ́ ẹ mọ̀. Ọlọ́run jẹ́ ẹ lè máa dúpẹ́ ni. Èèyàn pọ̀ kánrin tọ́lọ́run ṣe ń tó ṣe yìí fún tí yóò sì fi mọ Ọlọ́run. Ọlọ́run ní kẹ́ ẹ bí ọmọ tó mọ Ọlọ́run, in tó ní ó sì ná sérí ojú ọ̀nà tọlọ́run. Ọlọ́run wa wá bí ọ bí tí ń ṣe yìí, má jẹ́ kó mọ tí ń jẹ́ òṣì. Gbogbo ohun tí àpadà sí ibú bá lè sọ́ra rẹ̀ dà, Ọlọ́run ò ní jó tọ́ sí i. Ọlọ́run má ṣàkún gbogbo wa, ṣe amọ̀nà wa, fi wá mọ̀nà, jẹ́ kọ́rọ̀ owó lójútùú. Gbogbo ohun tá à ń fẹ́ wájú Ọlọ́run, Ọlọ́run kò ṣe é. Ohun tá à ń wá sọrí ń pa rẹ̀, Ọlọ́run má ṣàṣọ wa ń bẹ̀. Ọlá bisimilahi rahman rahim. Huwa Allahu alladhi la ilaha illa hu. Alimul ghaibi wash-shahadati huwa ar-rahman ar-rahim.
بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم.
Gómìnà wa ó ṣe é àdúgbò àmọ́ lóore Alhaji Mustapha Sọ́líù Mustapha n tó ṣe kò bá wa lójijì. Aláàánú mẹ̀kúnnù là ń pè é, ó sì fi hàn pé aláàánú mẹ̀kúnnù lòun. N tí mo fẹ́ kí gbogbo jàmọ́ ò mọ̀ ó ní pé Alhaji Sọ́líù Mustapha ara wa ni, àwa jàmọ́ Ansarul Islam ara wa ni. Inú Ansar Islam ni wọ́n ti bí. Bàbá tó bí pẹ̀lú àwọn bàbá wọ́n jọ dá Ansar Islam lẹ́yìn.
Allahu Akbar.
Wọ́n sì dúró tì í. Ọ̀rọ̀ wa tọ́pẹ́. Ọlọ́run dákun má jábọ́.
Àmín.
Ọlọ́run má jábọ́.
Àmín.
Ọlọ́run dákun má jábọ́.
Àmín.
Ihun tí ń fẹ́ wájú wọ Ọlọ́run tí ń fi ń ṣe gbogbo ohun tí ń ṣe yìí, Ọlọ́run má ṣàsan lẹ́san olóore.
Àmín.
Ihun tí ọ̀gá wa gọ́fúnà wa tóun náà ń wá wájú Ọlọ́run, Ọlọ́run má ṣàbà bí àbùkátà rẹ̀. Ọ̀là la haula wàlá quwwata illa billahi al-aliyyil azim.
آمين.
Bismillahi ma sha Allahu la yasuqu al-khayra illa Allah.
آمين.
Bismillahi ma sha Allahu la yasrifu suha illa Allah.
آمين. آمين.
Bismillahi ma sha Allahu ma kana min ni'matin famin Allah.
آمين.
Àmín.
Bismillahi ma sha Allahu la yati al-hasanati illa Allah.
Àmín. Àmín.
Bismillahi ma sha Allahu la hawla wala quwwata
آمين. إلا بالله العلي العظيم.
بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. Gbogbo ohun tí àpadà sí ibú bá lè sọ́ra rẹ̀ dà nílẹ̀, lókè, lọ́tún, lósì, níwájú, lẹ́yìn, Aláàjì wa Zakariya tó ṣe okùnfà àjókòó wa yìí, Ọlọ́run ò ní jó mọ̀. Gbogbo ohun tí ń fẹ́ Ọlọ́run kò ṣe fún un. Bisimilahi alfatiha.
بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
ربنا تقبل منا إنك أنت السميع الدعاء وتب علينا إنك أنت التواب الرحيم واغفر لنا وارحمنا وافتح لنا أبواب الخيرات كلها أنت مولانا وانصرنا على القوم الكافرين.
آمين.
يا الله.
آمين.
يا رحمن.
آمين.
يا رحيم. أجب دعوتنا بسر بسم الله الرحمن. آمين.
آمين.
آمين. آمين يا الله.
Ayára, Aláàjì Ọlọ́sàsá àti
Alhaji Abdulmumin.
Aláàjì Adéfadú. Ọlọ́hun o, Ọlọ́hun o, Ọlọ́hun o, afànẹ́bì bíọ́, a fi àwọn bàbá náà àfi wọ́n bíọ́. Ọlọ́hun ò ní jẹ́ kí Zakari ò máa padà sí ibi.
Àmín.
Gbogbo ohun tí ń fẹ́ wájú Ọlọ́run, Ọlọ́run mọ́sàdùnú.
Àmín.
Mọ́sàdùnú ọlá nàbí wájú Ọlọ́run. Ọlá la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Àmín.